Títí dàsìkò tí à ń ṣàkójọpọ̀ ìròyìn yìí, ó ní gbajúmọ̀ àáfàá ìlú Ìlọrin ni tó fi agbègbè Òkèlélẹ̀ nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara tó fi ṣebùgbé, ìyún ìmáàmù Amọ́lẹ́gbẹ́ àtàwọn mọ̀lẹ́bí ẹ̀ náà sì ń bẹ Allah tí wọ́n ń bẹ Ọlọ́run pé kó ṣàánú àwọn látàrí bí àwọn ajínigbé kan bó ṣe ya wọ ilé ọmọ ọmọ ẹ̀, ìyún àáfàá Sọfíù Amọ́lẹ́gbẹ́ tó wà lágbègbè Oko Olówó nílùú Ìlọrin, tí wọ́n sì jí gbé àti ọmọ Sọfíù, ìyún Àlíyù tó jẹ́ ọmọ ọmọ ìmáàmù Amọ́lẹ́gbẹ́. Yorùbá Tòótọ́ gbọ́ pé inú àjà, ìyún sílẹ̀ ilé àwọn ọmọ ìmáàmù Amúlẹ́gbẹ́ ni làwọn oníṣẹ́ bíi gbà wọlé. Bẹ́ẹ̀ ni wọ́n jí Sọfíù àti ọmọ Àlíyù gbé. Kódà gbọ́pọ́n tó fẹ́ jí mọ̀lẹ́bí ìmáàmù Amọ́lẹ́gbẹ́ kan gbé, ṣùgbọ́n tí ìyẹn sá lọ tí wọ́n sì yìn níbọn. Ẹni tán yìn níbọn yìí, Yorùbá Tòótọ́ gbọ́ pé ó wà nílé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú di àsìkò tá à ń ṣàkójọpọ̀ ìròyìn yìí. Nígbà tó ń sọ̀rọ̀, ìmáàmù Amọ́lẹ́gbẹ́ tó gbajúmọ̀ púpọ̀ láàrin àwọn àfáà nílùú Ìlọrin, ó láwọn ajínigbé náà ti pe òun lórí fóònù, bẹ́ẹ̀ ni wọ́n ń béèrè 100 mílíọ̀nù náírà. Bàbá náà ní òun bẹ àwọn ajínigbé náà pé kán gba mílíọ̀nù 10 náírà, bó tilẹ̀ jẹ́ pé òun ò ní, ṣùgbọ́n tóun wò pé tó má sì gba mílíọ̀nù 10 náírà, òun yóò bẹ àwọn èèyàn láti dá owó náà jọ fún un. Bàbá náà wá bẹ gómìnà ìpínlẹ̀ Kwara, Gómìnà Abdulrahman Abdulrazak, àti gbogbo ẹlẹ́yinjú àánú ọmọ Nàìjíríà láti dìde ìrànlọ́wọ́ kí wọ́n lè gba ọmọ ẹ̀ àti ọmọ ọmọ ẹ̀ tó wà ní àhámọ́ àwọn ajínigbé. Títí dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, lẹ́yìn ọ̀sẹ̀ kejì tí wọ́n ti jí àwọn ọmọ ìgbé, wọn kò tíì fi wọ́n sílẹ̀. Ṣùgbọ́n o, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Ọ̀gbẹ́ni Ọ̀kásánmi Àjàyí, ó fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ti rí afurasí méjì mú, táwọn sì ti ń bẹ̀rẹ̀ ìwádìí àwọn ní pẹrẹu.